Jẹ́nẹ́sísì orí 39. A sì mú Jósẹ́fù sọ̀kalẹ̀ wá sí Íjíbítì. Pọtifari ìjòyè Fáráò kan, olórí ẹ̀ṣọ́, ará Íjíbítì sì rà á lọ́wọ́ àwọn ará Iṣmaeli tí ó mú un sọ̀kalẹ̀ wá síbẹ̀. Olúwa sì wà pẹ̀lú Jósẹ́fù, ó sì ṣe aláìsìkí ènìyàn, ó sì wà ní ilé Olúwa rẹ̀ ará Íjíbítì náà. Olúwa rẹ̀ sì rí i pé Olúwa pẹ̀lú rẹ̀, àti pé Olúwa mú ohun gbogbo tí ó ṣe dára lé ọwọ́ rẹ̀. Jósẹ́fù sì rí ojúrere lé ojú rẹ̀, òun sì ń sìn ín, ó sì fi í jẹ olórí ilé rẹ̀, àti ohun gbogbo tí ó ní òun li ó fi lé e lọ́wọ́. Ó sì ṣe láti ìgbà tí a ti fi Jósẹ́fù jẹ olórí ilé rẹ̀ àti olórí ohun gbogbo tí ó ní, ni Olúwa bùsí ilé ará Íjíbítì náà nítorí Jósẹ́fù. Ìbùkún Olúwa sì wà lára ohun gbogbo tí ó ní ní ilé àti lí oko. Ó sì fi ohun gbogbo tí ó ní sí ọwọ́ Jósẹ́fù, kò sì mọ ohun tí òun ní bí kò ṣe oúnjẹ tí ó ń jẹ. Jósẹ́fù sì ṣe ẹni dáradára àti arẹwà ènìyàn. Ó sì ṣe lẹ́yìn nǹkan wọ̀nyí ni aya Olúwa rẹ̀ gbé ojú lé Jósẹ́fù, ó sì wí pé, "Bá mi ṣe." Ṣùgbọ́n òun kọ̀, ó sì wí fún aya Olúwa rẹ̀ pé, "Kíyèsi i, Olúwa mi kò mọ ohun tí ó wà lọ́dọ̀ mi ní ilé, ó sì ti fi ohun gbogbo tí ó ní lé mi lọ́wọ́. Kò sí ẹni tí ó pọ̀ jù mí lọ nínú ilé yìí, bẹ́ẹ̀ ni kò sì pa ohun kan mọ́ kúrò lọ́wọ́ mi bí kò ṣe ìwọ, nítorí pé aya rẹ̀ ni ìwọ í ṣe. Ǹjẹ́ èmi ó ha ṣe hu ìwà búburú ńlá yìí kí èmi sì dẹ́ṣẹ̀ sí Ọlọ́run?" Ó sì ṣe, bí ó ti ń sọ fún Jósẹ́fù lójoojúmọ́, tí òun kò sì gbọ́ tirẹ̀ láti dùbúlẹ̀ tì í tàbí láti bá a ṣe. Ó sì ṣe ní ìwọ̀n àkókò yìí tí Jósẹ́fù wọlé lọ láti ṣe iṣẹ́ rẹ̀, tí kò sì sí ẹnìkan nínú àwọn ọkùnrin ilé nínú ilé níbẹ̀. Òun sì di Jósẹ́fù lé aṣọ mú, ó wí pé, "Bá mi ṣe." Òun sì jọ̀wọ́ aṣọ rẹ̀ sí i lọ́wọ́, ó sì sá, ó sì bọ́ sóde. Ó sì ṣe, nígbà tí ó rí i pé Jósẹ́fù jọ̀wọ́ aṣọ rẹ̀ sí i lọ́wọ́, tí ó sì sá jáde, nígbà náà li ó ké pe àwọn ọkùnrin ilé rẹ̀, ó sì wí fún wọn pé, "Ẹ wò ó, ó mú Hébérù kan wọlé tọ̀ wá wá láti fi wá ṣe ẹlẹ́yà. Ó wọlé tọ̀ mí wá láti bá mi ṣe, mo sì kígbe lí ohùn rara. Ó sì ṣe, nígbà tí ó gbọ́ pé mo gbé ohùn mi sókè tí mo sì kígbe, ó jọ̀wọ́ aṣọ rẹ̀ sọ́dọ̀ mi, ó sì sá, ó bọ́ sóde. Ó sì fi aṣọ Jósẹ́fù lélẹ̀ lí ẹ̀bá ọ̀dọ̀ rẹ̀ títí Olúwa rẹ̀ fi bọ̀ wá ilé. Ó sì wí fún un bí ọ̀rọ̀ wọ̀nyí pé, "Ẹrú Hébérù tí ìwọ mú tọ̀ wá wá, ó wọlé tọ̀ mí láti fi mí ṣe ẹlẹ́yà. Ó sì ṣe, bí mo ti gbé ohùn mi sókè tí mo sì ké, ó jọ̀wọ́ aṣọ rẹ̀ sọ́dọ̀ mi, ó sì sá jáde. Ó sì ṣe, nígbà tí Olúwa rẹ̀ gbọ́ ọ̀rọ̀ aya rẹ̀ tí ó sọ fún un wí pé, 'Báyìí báyìí li ẹrú rẹ ṣe sí mi,' ó bínú gidigidi. Olúwa Jósẹ́fù sì mú un, ó sì fi í sínú túbú níbi tí a gbé ń de àwọn ará túbú ọba, ó sì wà níbẹ̀ nínú túbú. Ṣùgbọ́n Olúwa wà pẹ̀lú Jósẹ́fù, ó sì ṣàánú fún un, ó sì fún un lí ojúrere lí ojú onítúbú. Onítúbú sì fi gbogbo àwọn ará túbú tí ó wà nínú túbú lé Jósẹ́fù lọ́wọ́. Ohunkóhun tí wọ́n bá sì ṣe níbẹ̀, òun li olùṣe rẹ̀. Onítúbú kò sì bojú wo ohun kan tí ó wà lé ọwọ́ rẹ̀, nítorí tí Olúwa wà pẹ̀lú rẹ̀.
Àti ohun tí ó ṣe, Olúwa mú un dára.